Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ti ń súnmọ́lé báyìí, ìyẹn lọ́sẹ̀ kan sí àsìkò yìí, ìyẹn lọ́jọ́ 15 nínú oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, níṣẹ́ ó ní àwọn òǹwòye òṣèlú àti àwọn tí ó mọ̀ nípa òṣèlú náà ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí yóò kó ipa ńlá nínú ètò ìdìbò gómìnà náà àti ẹni tí yóò sọ ibi tí ìbò náà yóò fì sí, èèyàn bí àwọn olùdíje méjì bàbá lè lọ kígbàjarè bá òun náà ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tí wọ́n sì ń ṣe àlàyé tán yànnàná bó ṣe jẹ́ pé Arẹ́gbẹ́ṣọlá ń ló ṣe pàtàkì jù níbi ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò yìí. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé olùdíje tí ó fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún yìí wọ́n lé 10 dáadáa, ṣùgbọ́n àwọn bíi mẹ́ta ìní wọn lórúkọ tí wọ́n sì fẹsẹ̀ múlẹ̀ ju ètò dájú pé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìní ẹni tí ó gbégbá orókè tí ó jáwé olúborí lọ́sẹ̀ tó ń bọ̀ yóò ti wá. Ìyẹn ní àkọ́kọ́, gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke tó fẹ́ ṣe sáà kejì lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, àti olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Aṣíwájú Bọ́lá Oyèbámijí, nígbà tí ẹnì kẹta tó jẹ́ olùdíje Arẹ́gbẹ́ṣọlá fún rẹ̀, èyí olùdíje ti ẹgbẹ́ òṣèlú ADC, Honourable Najim Abdulsalam, tó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀. Ṣá o, pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn bá ṣe wá rò wípé àárín Oyèbámijí àti Oyètọ́lá lẹ́yìn tí yóò jáwé olúborí wà, níṣẹ́ ni àwọn òǹwòye òṣèlú ti jẹ́ kó di mọ̀ pé ẹni tí Arẹ́gbẹ́ṣọlá tó bá lè ṣe àtìlẹ́yìn fún àwọn méjèèjì ẹni yóò jáwé olúborí. Wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá fún rẹ̀ òun náà ní àwọn èrò tiẹ̀ lẹ́yìn tẹ̀ gan ní ẹ̀ àfẹn tó bá fẹ́ parọ́. Wọ́n ní ṣùgbọ́n àwọn èrò ẹ̀ kò lè dàgbé olùdíje ẹ̀ wọlé, ṣùgbọ́n wọ́n ní bó bá kó èrò ẹ̀ tó ṣe àtìlẹ́yìn fún olùdíje kan láàrin àwọn méjèèjì, wọ́n ní irú olùdíje bẹ́ẹ̀ yóò jáwé olúborí. Wọ́n ṣàfẹ́pẹ́rẹ́ ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2022. Wọ́n nígbà tàrẹ́gbẹ́ṣọlá tó ṣe àtìlẹ́yìn fún Adeleke, ìní Adeleke tó lè borí ẹgbẹ́ òṣèlú APC, tó sì ní irú àtìlẹ́yìn bẹ́ẹ̀ Adeleke náà ó nílò ẹ̀. Kódà wọ́n ní Oyètọ́lá náà nílò ẹ̀, nítorí pé àwọn alátìlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá tó ń kó kiri, púpọ̀ nínú wọn àwọn ẹgbẹ́ òṣèlú APC ní, ètò túmọ̀ sí pé ìbò ẹgbẹ́ òṣèlú APC náà ni ó ń fọ́. Eléyìí ni wọ́n fi ń sọ pé Arẹ́gbẹ́ṣọlá òun gan ni ò ní ọ̀bẹ àti iṣu ìdìbò Ọ̀ṣun náà ló wà lọ́wọ́ ẹ̀, èèyàn pé òun ló lè yanjú ẹni tí ó di gómìnà, tí wọ́n sì ń sọ pé bí Adeleke tàbí Oyèbámijí tábà lè gbé súnmọ́ fún ìrànlọ́wọ́ tó sì ṣe àtìlẹ́yìn fún ọ̀kan nínú wọn, ó dájú pé onítọ̀hún ni yóò jáwé olúborí.